Down. If anything happen to my sister in this house, in this house. Okay. In Ned Nwoko's house.
No, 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 no.
In Ned Nwoko's house, I am nothing. But in my house, I am a queen.
No, no, you're still as valuable. Mom, look at me.
Ah, àṣẹlẹ̀ ọlá níyọnu, kábíyèsí Elédùmarè. Regina Daniels òun àtọkọ rẹ̀ mà ló ń bẹ̀rẹ̀ ìjà yìí o. Ilé Ned Nwoko mà láti ń ráriwo yìí táwọn èèyàn ń bára wọn jà tó ń tira wọn. Kábíyèsí Ọlọ́run o. Bá a ṣe ń gbọ́, bá a ṣe ń rí i, ó dàbí pé èdè àìyedè ó wà láàrin wọn báyìí o. Kábíyèsí Ọlọ́run. Ah! Ilé ọlá níyọnu o. Àbí báwo ni ká ṣe pé léyìí báyìí? Ṣé ní pé àwọn tó lówó lọ́wọ́ náà wọ́n rí kan àbí méjì tí wọ́n ń bára wọn fà nínú ilé wọn o. Kọ̀rọ̀ yàrá wọn kò sẹ́ni mọ̀, kò sẹ́ni mọ̀ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Àmọ́ ohun tá a rí ni wípé ìjà bẹ́lẹ̀, kódà ó ti ń di kọ́ máa lọ́ra wọn láṣọ, kọ́ máa tira wọn gbọ̀ngbọ̀n. Kábíyèsí Ọlọ́run. Ah! Kí ló lè ṣẹlẹ̀ báyìí? Fọ́nrán ọ̀hún náà rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa ká lọ.
Calm down. If anything happen to my sister in this house, in this house. Okay. In Ned Nwoko's house.
No, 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 no.
In Ned Nwoko's house, I am nothing. But in my house, I am a queen.
No, no, you're still as valuable. Mom, look at me. Look at me, Mom.
Baby, What again?
Mom.
I cannot stand it. It's too much. It's too much.
No, don't go give water. Don't go give water now. Don't go give water. Just relax.
I want something. Abeg, give her water, jare.
Just wait. Just relax.
I actually want something.
Just relax.
Wait, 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 wait.
Shame on you.
Are you bringing out a gun?
Hey, can you imagine? Hey, can you imagine this?
Please, ma, we are begging you, please, ma. Please, ma. Please, ma.
Na go you sabi use fight, abi na go you sabi use fight? Na money dey fight. Basami, calm down. Basami, Basami, you don do. You don do. You don do.
Take you down.
You don do. Okay, make dem check am. I say you wan use your gun.
Bro, bro. Sami, Sami, Sami.
Basami, calm down, please, please, please.
Sami, give her.